Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣẹlẹ̀ tún pè mí ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò sì máa wà ní ìṣọ̀kan tí kì yóò sì forí ṣánpọ́n pẹ̀lú àwọn ìpèníjà tí ń jà á. Àjọ INEC ti sọ pé àwọn ò fààyè gba Akpabio àti Lawan gẹ́gẹ́ bí ẹni tí yóò díje fúnpò ilé aṣòfin nílẹ̀ yìí. Ahmad Gumi ti sọ wípé ìdájọ́ òdodo kò sí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì wá ń ṣègbè fáwọn tó jẹ́ agbésùnmọ̀mí lásìkò tán tó fẹ́ ṣe ìforíjìní fún wọn. Ọwọ́ tó tẹ àwọn agbésùnmọ̀mí kan ní ìpínlẹ̀ Èkó eléyìí tí wọ́n fẹ́ wá ṣọṣẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàfilédè wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Kwara ti ṣekú pa èèyàn méjì lásìkò ọdún eléyìí tí wọ́n ń ṣe tán pè ní 88. Ọwọ́ ti tẹ pásítọ̀ kan àti ojúgbà rẹ̀ tílé-ẹjọ́ sì ti dájọ́ ikú fún wọn báyìí. Bàbá àtọmọ kan ni wọ́n ti kó sínú kànga tí wọ́n sì ti gbẹ́mìí mì. Kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí, ó lẹ́màtẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti padà fọ̀n sóde wípé pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń mì lórí lọ́rùn, ń ṣe ni yóò túbọ̀ máa wà nínú ìṣọ̀kan tí kì yóò sì fọ́nyánga. Ó sọ eléyìí lásìkò tí àwọn alága ìpínlẹ̀ tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ tó ń wá ìdàgbàsókè àti ìlọsíwájú tí wọ́n ń pè ní Congress for Progressive Change, eléyìí tí wọ́n ṣàbẹ̀wò sí ní ilé ìjọba tí ń bẹ nílùú Àbújá. Ó rọ àwọn adarí gbogbo láti máa ṣàmúlò ṣíṣàgbélárugẹ ohun tí yóò mú ìṣọ̀kan wà lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí yóò fi lè mú ìdàgbàsókè tó gbọ̀ngbọ́n bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari òun ló ṣàlàyé síwájú wípé ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan gbòógì ara tó yẹ kó múmú lọ́kàn èèyàn, léyìí tó sì wípé ń ṣe ni òun mọ̀ pé irú ogun abẹ́lé tó wáyé lọ́dún 1967 sí 1970 ó ti rògùn gbàgbé nílẹ̀ yìí, eléyìí tí kò tún lè sírú ẹ̀ mọ́, tó túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà yóò sì máa wà níṣọ̀kan ni tí oníkálukú yóò sì máa fìfẹ́ lò. Àjọ tó ń bójútó ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Independent National Electoral Commission, tá a mọ̀ sí INEC, òun ló ti padà ṣẹ́ lórí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn pé aṣòfin Godswill Akpabio àti ààrẹ ilé aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà Ahmed Lawan ni wọ́n ti jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC táwọn ló láǹfààní àti díje fúnpò aṣòfin lọ́dún 2023. Àjọ INEC sọ pé kò sóhun tó jọ ọ́ lásìkò yìí fún àwọn eléyìí tí wọ́n fowókọ wọn léde wípé àwọn gbà wọlé. Wọ́n ṣàlàyé pé ó ti ní àwọn orúkọ tó ti wà níkàlẹ̀ tẹ́lẹ̀ látọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi ṣọwọ́ sí àwọn. Ìròyìn fi léde síwájú wípé ń ṣe ni àjọ náà ló ṣàlàyé pé àwọn kì yóò mú òmùlùmù tàbí ṣe ohun tó tako òfin àjọ elétò ìdìbò ti INEC. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n buwọ́lù fi sóde látọwọ́ ẹni tí í ṣe alábòójútó àpapọ̀ fún àjọ náà, ìyẹn Festus Okoye, eléyìí tó fi hàn dé síta gbangba wálíà. Sheikh Ahmad Gumi náà tún ti fọhùn sóde lásìkò tó nàka àbùkù sí orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba rẹ̀ lórí bó ṣe ní ń ṣe ni wọn kò pín eré láre tàbí ṣe ohun tí yóò mú ìdájọ́ òdodo túbọ̀ máa wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó jẹ́ pé ó ti wà nípò àìrẹ̀pẹ̀ lásìkò yìí. Ó wá ṣàlàyé pé ń ṣe ni kò sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti àwọn ètò tí ó múni kúrò nípò ìṣẹ́ òun òṣì eléyìí tó ń bá ní fínra lórílẹ̀-èdè yìí.
Ó wá ṣàlàyé síwájú wípé ń ṣe ni ó tọ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tètè gbé ìgbésẹ̀ eléyìí tó lọ́rìn. Ó bẹnu àtẹ́lu àwọn adarí ọ̀hún nípa bó ṣe ní wọ́n kàn ń fẹ́ láti máa lówó sí i ni, tí wọ́n sì ń ra àwọn ọkọ̀ tó jẹ́ ọkọ̀ ojú òfurufú aládàáni eléyìí táwọn fúnra wọn tí wọ́n ń lò láti máa fi jẹ̀gbádùn ara wọn. Ó sọ eléyìí níbi ètò ìforíjìní kan eléyìí tí wọ́n ṣe fún àwọn tó jẹ́ ọmọ ikọ̀ agbésùmọ̀mí ti Boko Haram tí wọ́n fẹ́ kó padà sáàrin ìlú láti máa bá àwọn èèyàn gbé papọ̀. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ti fọhùn sóde lórí ìṣekúpani sí èèyàn méjì kan tó wáyé láàrin àwọn ọmọ igun ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí wọ́n ló wáyé nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ṣàfilédìí ẹ̀ pé ìsàmì ọjọ́ kẹjọ oṣù kẹjọ tá a mọ̀ sí 8/8 táwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ń ṣe, òun ni wọ́n ṣàmúlò rẹ̀, eléyìí tí wọ́n ní ó padà mú ẹ̀mí èèyàn dání. Nínú àgbéta tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, SP Ajayi Ọ̀kásánmi, ó ṣàlàyé síwájú wípé ń ṣe làwọn ti padà wádìí táwọn sì rí i pé ìṣekúpani èèyàn méjì ọ̀hún ní kò ní nǹkan ṣe pẹ̀lú ètò eléyìí tí wọ́n máa ń ṣe ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdọọdún fáwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, tó sì wá ṣàlàyé pé àwọn ìgbésẹ̀ láti mú kí àlàáfíà ó túbọ̀ máa jọba làwọn túbọ̀ ń mú sà gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, tí àwọn èèyàn ó sì lè máa lọ sẹ́nu iṣẹ́ wọn lọ́nà rọrùn tí kò sì ní fa ogún mi ọ̀tẹ̀mí. Pásítọ̀ kan àti ojúgbà rẹ̀ tí wọ́n jọ hùmọ̀ pọ̀ ṣekú pa ọmọ ọdún 7 nílé ẹjọ́ ti dájọ́ fún látọ̀dọ̀ adájọ́ Olúwatóyìn Táíwò tílé ẹjọ́ tó ń rí sọ̀rọ̀ ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó tí ń bẹ nílùú ní Ìkẹjà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé pásítọ̀ Ẹ̀rímọ́lẹ̀ Adétòkunbọ̀ àti ojúgbà rẹ̀ Adédọ̀yìn Oyèkánmi òun ni wọ́n ti dájọ́ ọkú fún báyìí látàrí bí wọ́n ṣe ṣekú pa ọmọ ọdún 7 kan ní agbègbè tí ń bẹ ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Adájọ́ Táíwò òun ló ń ṣàlàyé pé ṣáájú ni àwọn tó jẹ́ ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà ti kọ́kọ́ sọ pé àwọn ò jẹ̀bi ẹ̀sùn náà, kó tó di pé wọ́n padà tún fẹnu ara wọn jẹ́wọ́ kàwé páwọn jẹ̀bi ẹ̀sùn ọ̀hún lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n ti jẹ́wọ́ látàrí bí wọ́n ṣe gbé ọmọ ọdún 7 ọ̀hún tí wọ́n ṣekú pa lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì lọ sọ sínú ojú àgbàrá eléyìí tí wọ́n sì padà kẹ́fín ẹ̀. Ọmọ ọdún 7 ọ̀hún lórúkọ ẹ̀ jẹ́ Kazeem Rafiu, eléyìí tí wọ́n ní ó di ẹni tí wọ́n gbẹ̀mí ẹ̀ lówùúrọ̀ ayé ẹ̀ gangan. Adájọ́ ọ̀hún ti pàṣẹ wípé nínú ìdájọ́ rẹ̀ wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ pa pásítọ̀ náà àti ojúgbà rẹ̀ tí wọ́n jọ hùmọ̀pọ̀ hùwà bíi. Lákòótán, ìròyìn míì tí wọ́n tún fi léde ṣàfihàn ọmọ 60 ọdún kan tó ń jẹ́ Malam Bala àti ọmọ rẹ̀ Sanusi Bala tó jẹ́ ọmọ ọdún 36 eléyìí tí wọ́n kó sínú kànga ní ìpínlẹ̀ Kano. Ìròyìn ṣàlàyé pé àwọn méjèèjì òun ni wọ́n ń gbé ní Sabongari ní ìjọba ìbílẹ̀ Wudil ní ìpínlẹ̀ náà, eléyìí tí wọn ọmọ náà lọ pọn omi lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ pọn omi àkọ́kọ́. Nígbà tó yá ni ọmọ náà kó sí odò tí bàbá ẹ̀ sì ń gbìyànjú láti dóòlà ẹ̀, àmọ́ tó àwọn méjèèjì padà bọ́ sínú kànga. Agbẹnusọ fún ẹ̀ṣọ́ panápaná ní ìpínlẹ̀ náà, Saminu Abdullahi, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ó ní èyí wáyé tí àwọn méjèèjì sì ti padà gbẹ́mìí mì kó tó di pé wọ́n yọ wọ́n sí òkè. Ó ṣàlàyé pé lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n sa gbogbo ìgbìyànjú, wọ́n ti padà jẹ́ pé Ọlọ́run. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntilédè àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari sì ń dúró lórí wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò sì máa wà níṣọ̀kan pẹ̀lú bí ohun ìforígbárí àti ìpèníjà ṣe ń kojú ẹ̀ tó. Ẹ̀rí gbọ́ pé àjọ INEC ti sọ pé kò sórúkọ Akpabio àti Lawal nínú àwọn tí ó díje fúnpò ilé aṣòfin lọ́dọ̀ tàwọn. Mo tún mú wá fún yín pé Gumi òun ló ń ṣègbè fáwọn agbésùmọ̀mí tó sì sọ pé kò sí ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀tún rí gbọ́ wípé ọwọ́ tí àwọn tó jẹ́ Agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Èkó eléyìí tí wọ́n domi àlàáfíà ló mú kó tó di pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS rawọ́ tó wọ́n ṣekún. Mo tún mú wá fún yín wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ṣekú pààyàn méjì. Mo tún kà á fún yín wípé pásítọ̀ kan àti ojúgbà rẹ̀ tí wọ́n ṣekú pa ọmọ ọdún 7 ni wọ́n ti dájọ́ ọkú fún. Bàbá àtọmọ kan ni mo tún kà á fún yín pé wọ́n kó sínú kànga nípínlẹ̀ Kánò tí wọ́n sì ti gbẹ́mìí mì. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.